Ẹ jẹ́ á ṣí Bíbélì wa sínú ìwé Act of Apostle.
Let's open our Bible to the book of Acts,
Orí ìkẹta níbi tí a ti ka ẹ̀kọ́ kíkà lóòrọ̀ yìí.
Chapter 3, where the Bible lesson was taken,
Ẹsẹ̀ 12 sí 19.
Verse 12 to 16.
Kí ni kókó ohun tí a fi rán mi sí yín láàárọ̀ yìí?
What is the topic of today's message?
Àkókò ìtura.
The time of refreshing.
Àkókò ìtura.
The time of refreshing.
Àkókò ìtura.
The time of refreshing.
Mo gbàdúrà lórúkọ Jésù, ara ò ní ní wá.
Amen. Not be discomfort.
Nígbà tí àwọn bàbá àti màmá àkọ́kọ́ tí wọ́n ti dẹ́ṣẹ̀,
During the time of the first man and woman,
wọ́n rí ìrírí, wọ́n ní ìrírí ìnira.
After they committed sin, they were feeling uncomfortable.
Ìyẹn ni pé gbogbo ohun tí wọ́n ń ṣe nírọ̀rùn tẹ́lẹ̀, wọ́n ń struggle kan tó ṣe.
Everything they were doing with ease, now they struggle to do it.
Àkókò ìtura.
The time of refreshing.
Àkókò ìtura.
The time of refreshing.
Mo wà nínú ìwé Act of Apostle yẹn.
And that book, Acts,
Kó má dàbí ẹni pé mò ń sọ̀tàn.
Not as if I'm saying a story, Chapter 3,
Orí kẹta. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀.
There are some instances there.
Ọmọkùnrin kan ń bẹ ń bẹ̀ tó jẹ́ pé arọ ni láti inú ìyá ẹ̀.
A man was there.
Ó sì ti wà ní ipò arọ láìmọye ọdún.
He has been lame for so many years.
Ọjọ́ tí Ọlọ́run fẹ́ tó fẹ́ kó ní ìrírí àkókò ìtura, ọjọ́ yẹn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńjọ́ yẹn.
When God wants him to get the time of refreshing, something strange happened
Èyí tó ya gbogbo àwọn ènìyàn agbègbè ibẹ̀ lẹ́nu.
that marvel everybody around there.
Pétérù wá ń fi yé wọn àwọn tó ṣẹlẹ̀.
Peter make them to know what is happening.
Ṣùgbọ́n nítorí àkókò wa, ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 19.
But because of our time, Let's go to verse 19.
Nítorí náà, ẹ ronúpìwàdà,
Nítorí náà, ẹ ronúpìwàdà,
kí ẹ sì tún yí padà,
kí ẹ sì tún yí padà,
kí a lè pa ẹsẹ̀ yín rẹ́,
kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, ẹ̀ṣẹ̀ yín rẹ́.
Kí àkókò ìtura bá a lè ti iwájú Olúwa wá.
Repent ye therefore and be converted, that your sins may be blotted out when the time of refreshing shall come from the presence of the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Kí a tó lè ní ìrírí tí ń pè ní àkókò ìtura,
Before you can experience the time of refreshing,
ó ní àwọn ojúṣe kan tí a ó ṣe.
There are some things we need to do.
Ọ̀rọ̀ tòní dúró lórí kókó mẹ́ta
The word of today stands on three points
tó lè mú kí àkókò ìtura bá ayé wa.
that will make us experience the time of refreshing.
Kókó mẹ́ta tó lè mú kí àkókò ìtura bá ayé ènìyàn.
3 points that can make time of refreshing to come to us.
Èyí sì wà pẹ̀lú ojúṣe.
And it has to do with responsibility.
Ó wà pẹ̀lú ojúṣe.
It has to do with responsibility.
Ohun àkọ́kọ́ ni wípé tẹ́ ẹ bá kíyèsí tí ọmọkùnrin yẹn sọ lẹ́sẹ̀ Bíbélì yẹn.
The first one, When you notice what that man said in the Bible verse,
Ó sọ àwọn kókó tí mo fẹ́ ká kíyèsí.
Gave some points that I want us to take note
Èyí tí a ó gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tòwúrọ̀ yìí.
that we are going to examine in the Word of God today.
Ó ní nítorí náà, ẹ ronúpìwàdà,
Said, therefore, repent
kí ẹ sì tún yí padà,
and be converted,
kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Ó di kókó méjì mẹ́ta.
that your sins may be blotted out,
Kí àkókò ìtura bá lè tiwájú Ọlọ́run.
and the time of refreshing shall come from the presence of the Lord.
Nínú ojúṣe tí a ní láti ṣe.
The responsibilities we need to do.
Ohun àkọ́kọ́, ìrònúpìwàdà.
First one, Repentance.
Ìrònúpìwàdà.
Repentance.
Ìrònúpìwàdà.
Repentance.
Níjẹ́ ló mo bá a sọ̀rọ̀ nígbà tí Ọlọ́run pe ọkọ̀ sí Ádámù lẹ́yìn ẹ̀ṣẹ̀.
Previously, I spoke to us about how God called
Wọ́n kọ̀ láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti láti ronúpìwàdà.
They refused to forsake their sin.
Òun ló mú kí ègún kó wọnú ayé wọn.
That was what made curse come into their life.
Òun ló mú kí làálàá kó wọnú ayé wọn.
That was what made them to suffer.
Òun ló mú kí wọ́n máa ṣe làálàá kó tó lè
They begin to suffer and to suffer before they eat.
Ọ̀rọ̀ míì tún kọ sí alóòrọ̀ báyìí.
Another word is coming to us this morning.
Ojúṣe àkọ́kọ́, ìrònúpìwàdà.
Our first duty is to repent.
Ìrònúpìwàdà.
Repent.
Ìrònúpìwàdà.
Repentance.
Tá a bá sọ nípa ìrònúpìwàdà, à ń sọ nípa ìrònúpìwàdà tòótọ́.
When we talk about repentance, We are talking about total repentance. The truth repentance.
Kéèyàn tó lè nírònúpìwàdà,
Before you can repent,
Ó gbọ́dọ̀ ní ohun tí ń pè ní ìmọ̀lára ẹ̀ṣẹ̀.
You must know the awareness of sin.
Irú ẹni bí àwọn mọ̀ pé òun dẹ́ṣẹ̀.
You must be aware that you are a sinner.
Kò ṣẹ́ni tó ń ṣe tó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run tí ò mọ̀ pé òun ṣe.
If you are doing anything contrary to the word of God, you will know.
Lẹ́yìn ọba dẹ̀ mọ̀ pé òun ṣe tó bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó bá wí.
And you, you acknowledge that you do it and you heard the word of God.
Á kọ́kọ́ dára wa mọ̀ bí ẹlẹ́ṣẹ̀.
You must first acknowledge yourself as a sinner.
Lẹ́yìn náà la tó lè gbégbèsè ìrònú pìwàdà.
Then you take step of repentance.
Ìrònúpìwàdà tòótọ́.
True repentance.
Ó túmọ̀ sí àyípadà láti inú ọkàn wá
It means a change of heart
tó mú ìyípadà láti kúrò nínú ẹ̀ṣẹ̀ wá sí Ọlọ́run.
that will make you to come out of sin to Christ.
Àyípadà tòótọ́ láti inú ọkàn.
True repentance from the heart
Èyí tó mú ìyípadà wá
that will bring change
láti kúrò nínú ẹ̀ṣẹ̀
to stay away from sin and move to God.
kí a sì padà sọ́dọ̀ Ọlọ́run.
Come back to God.
Ẹ rí i pé bàbá ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà.
He said, repent and be converted.
Kí a yí padà.
We need to repent and be converted.
Yẹ̀rí pé bàbá ti mọ̀ pa dẹ́ṣẹ̀.
When you know that you have sinned, you will confess your sin
Á jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Á sì ronú jinlẹ̀ láti yí padà kúrò nínú ẹ̀.
and you will be ready to move away from it.
Á wà á kọ̀yìn sí ẹ̀ṣẹ̀.
You will leave sin
Á kọjú sí Ọlọ́run.
and face God.
Á máa ṣe tí ọ̀rọ̀ Ọlọ́run wí.
You do what the word of God says.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Shall be well with us.
Mo ní yóò dára fún wa o.
Amen.
Kò sí ìrònúpìwàdà tòótọ́
There is no true repentance
tí kò bá sí ìyípadà pátápátá.
if there is no total conversion.
Tí ò bá sí ìyípadà pátápátá kúrò nínú ìgbé ayé wa àtijọ́
If there is no total conversion from our old life that does not go well with the word of God.
tí kò bá ìfẹ́ Ọlọ́run mu. Kí a sì yọ̀ǹda ara wa
And we surrender ourselves and our heart for God.
àti ọkàn wa fún Ọlọ́run. Ká yí padà pátápátá.
Repent totally.
Ká má padà sínú ẹ̀ṣẹ̀ mọ́.
Don't go back to sin.
Á yọ̀ǹda ayé wa.
And you surrender your life.
Á yọ̀ǹda ọkàn wa.
You surrender your mind.
Torí inú wa ọkàn wa yẹn la fi ń ro ẹ̀ṣẹ̀, la fi ń dẹ́ṣẹ̀.
Because out of our mind, we think about sin.
Á wà jẹ́ kó yí padà sí Ọlọ́run.
And we are going to face God.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Àdúrà wa ó gbà.
Amen.
Ó ní kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́.
That our sin may be blotted out.
Gbogbo ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ ló ní àkọsílẹ̀ níwájú Ọlọ́run.
All our sin is being recorded before God.
Nígbà tá a bá ti ronúpìwàdà tá a yí padà.
When we repent and change,
Ọlọ́run yóò tá a bá padà.
and we did not go back to it, the Lord will erase everything. Then we are going to experience the time of refreshing.
Ìgbà yẹn látò ní ìrírí àkókò ìtura. Ìgbà yẹn látò ní ìrírí àkókò ìtura. Lórúkọ Jésù yóò sì dára fún wa. Àdúrà wa yóò sì gbà. Mo ní àdúrà wa yóò gbà.
Our prayer will be answered.
Ẹ jẹ́ á wo ẹ̀rí Pọ́ọ̀lù fún àpẹẹrẹ.
Let's look at the testimony of Paul, for example.
Nínú ìwé Act of Apostle, Iṣẹ́ àwọn Àpọ́sítélì 26:20.
In the book of Acts, Acts of Apostles, chapter 26, verse 20.
Ṣùgbọ́n mo kọ́ sọ fún àwọn tí ó wà ní Damasku àti ní Jerusalemu àti já gbogbo ilẹ̀ Judea àti fún àwọn kèfèrí kí wọn kí ó ronúpìwàdà kí wọn ó sì yí padà sí Ọlọ́run kí
Kí wọn kí ó ronú pìwàdà kí wọ́n sì yí padà sí Ọlọ́run.
Kí wọn ó máa ṣe iṣẹ́ tí ó yẹ sí ìrònúpìwàdà.
À ń láti máa ṣiṣẹ́ tó yẹ sí ìrònú pìwàdà.
They must do work to meet for repentance.
Nígbà téèyàn bá ti ronú pìwàdà tán,
When you repent
tó yí padà sí ọ̀rọ̀ Ọlọ́run,
and you turn to the word of God,
irú ẹni bẹ́ẹ̀ yóò yàgò fún ẹ̀ṣẹ̀ pátápátá.
such person will stay away from sin totally.
Ìgbà yẹn yóò máa ṣe tó wu Ọlọ́run.
Then you will now do what will please God.
Ohun tí Bíbélì wípé ká má ṣe ká má ṣe.
What the Bible says we should not do, we shouldn't do it.
Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run ní ká ṣe là ń láti máa ṣe.
We must do what the word of God says we should do.
Torí Bíbélì fi yé wa pé ẹ̀ṣẹ̀ ni rírú òfin.
Because the Bible made us understand that sin is going against the law.
Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti rú òfin,
And when you go against the law, there is penalty for it.
ìjìyà wà fún un. Ṣùgbọ́n ká má bàa ní ìnira.
So that we will not be discomfort.
Paul sọ fún àwọn ará Àwọn ará Damascus àti àwọn tó wà ní Jerusalem, then àwọn kèfèrí pàápàá.
Paul spoke to the people of Damascus and to the pagans.
Wọ́n láti ronúpìwàdà
They need to repent
kán sì yí padà
and turn to God,
sí ìfẹ́ Ọlọ́run.
to the will of God.
Ìgbà yẹn ni àkókò ìtura yóò fara.
Then there will be time for refreshing.
Lórúkọ Jésù, yóò sì dára fún wa.
Shall be well with us.
Amen.
Ẹ ní mọ̀nira.
Amen.
Ẹ ní mọ̀nira.
Amen.
Bẹ́ẹ̀ yẹn bá máa nírìírí ìtura,
If you are going to experience the time of refreshing,
ó ní láti gbé ìgbésẹ̀ láti rí ìrírí ìtura.
there are steps you need to take to have it,
Kí àkókò ìtura bá lè tiwájú Ọlọ́run wá.
so that the time of refreshing can come before God.
Kí àkókò ìtura lè tiwájú Ọlọ́run wá.
So that the time of refreshing can come from God.
Ọ̀dọ̀ rẹ̀ ní ìtura wà sà.
In Him alone there is comfort.
Ẹlẹ́ṣẹ̀ tó ń mú okùn nínú ẹ̀ṣẹ̀,
If you are still dwelling in sin
tó kọ̀ láti ronúpìwàdà,
and you refuse to change,
kò lè ní ìrírí ìtura.
cannot experience the time of refreshing.
Ọlọ́run máa gba Sátánì láàyè.
The Lord will allow devil,
Èṣù tó ń fún ọ ní àwọn ẹ̀bùn ẹ̀ṣẹ̀ yẹn.
that devil that is giving you the gift of sin,
Ẹ̀bùn èṣù tó ń mú ọ dẹ́ṣẹ̀ yẹn.
that devil that is making you to sin, and you heard the word of God,
Tó o sì gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tọ́lọ́run ń béèrè lọ́wọ́ rẹ,
what God wants from you,
ó ní kó padà sọ́dọ̀ òun.
you should turn to Him, Confess your sin, forsake the sin, don't go back to it again.
Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Má tún padà sínú ẹ̀ mọ́. Ìgbà yẹn ni àkókò ìtura yóò wà.
Then the time of refreshing will come.
Ọlọ́run á wá rán ìtura sọ̀kalẹ̀.
God will now send down comfort.
Ire tó jìnnà sí ọ yẹn á súnmọ́ ọ.
That goodness that is far away from you will come near you.
Ohun rere tó rò bí ò ṣeé ṣe yẹ yóò ṣeé ṣe.
That impossibility that you think cannot be done will be done.
Kò dìgbà tó o bá dẹ́ṣẹ̀ kó tó ṣe rere.
Not until you sin before you progress.
Bíbélì sọ fún mi pé ẹlẹ́ṣẹ̀ ni a fi ìṣẹ́ fún.
He said the sinner will turn to poverty.
Tó o bá lè gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run.
If you can live a life full of Christ, if you can repent from your sin and you did not go back to it,
Tí a bá lè ronú pìwàdà kúrò ní ẹ̀ṣẹ̀ wa, tá a sì padà sínú ẹ̀ mọ́. Ọlọ́run ṣèlérí pé àkókò ìtura
God promised us that the time of refreshing will come before Him.
yóò tiwájú Olúwa wa wá. Èyí la fi rán mi sí yín lóòrọ̀ yìí.
This is the word of God to you this morning.
Ẹ jẹ́ á yẹ ara wa wò lóòrọ̀ yìí.
Let's examine ourselves this morning.
Ẹ jẹ́ á ṣe àtúnṣe ọ̀nà wa lóòrọ̀ yìí.
Let's renew our way
Ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run.
and confess our sin to God.
Ká kọ̀ ọ́ sílẹ̀.
Let's forsake it and not go back to it.
Ká má sì padà sínú ẹ̀ mọ́. Lórúkọ Jésù, yóò sì dára fún wa.
Shall be well with us.
Amen.
Àdúrà wa yóò sì gbà.
Our prayer will be answered.
Amen.